Ọjọ́ tí àjọ tó mójútó ọ̀rọ̀ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá yàn fún ìlú Ìpòbẹ́ láti wá ṣètò ìdìbò láti yan ìgbìmọ̀ tuntun tí ó máa darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP ti ìlú Ìpòbẹ́ kò máa yẹ. Ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 nílé ìpàdé tó wà ní hòtẹ́ẹ̀lì Le Pacha, ìyẹn ní àjà kẹrin, gba òbítíbitì èrò ọmọ ìlú Ìpòbẹ́ tó fẹ́ràn ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP tó sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ ọ̀hún péjú pésẹ̀ fún ìpàdé àpapọ̀ àti yan àwọn olóyè tuntun eléyìí tí wọ́n gbé kalẹ̀ sí gbọ̀ngàn ìpàdé ọ̀hún. Àwọn olóyè jàǹkànjàǹkàn ti ìlú Ìpòbẹ́ yọjú. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé, àti gbogbo ọmọ ìlú ló péjú pésẹ̀ láti yọjú síbi ayẹyẹ ètò ìdìbò náà. Lásìkò tó ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Eli Vlavonu tó jẹ́ agbẹnusọ fún àwọn tó fẹ́ darí ètò ìdìbò náà, ó ṣe lálàyé lórí àwọn ìlànà tó tọ́ àti ètò yẹ tètò ìdìbò yìí yóò fi gbéra sọ. Alákọ̀ọ́kọ́ ni wípé aláti ṣe àyẹ̀wò orúkọ kọ̀ọ̀kan àwọn tí wọ́n jẹ́ olùkópa nínú ètò ìdìbò náà kétò ọ̀hún kó tó bẹ̀rẹ̀. Lẹ́yìn àyẹ̀wò orúkọ tán ni wọ́n sọ ìlànà tó tọ́ àti ètò yẹ tètò ìdìbò ọ̀hún tí yóò fi gbéra sọ, èyí tí gbogbo akópa ń bẹ̀ tí wọ́n ti fọwọ́ sí i. Ẹ̀tọ́ ni kò yọ pé 508 ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn tí wọ́n gba káàdì torúkọ wọn ń bẹ nínú ìwé láti dìbò, níbi tí ènìyàn tí òǹkà rẹ̀ tó bí 300 láǹfààní láti yọjú síbẹ̀. Iye àwọn tó dúró dìbò ní 301 ṣoṣo tó láǹfààní láti kópa nínú ètò ìdìbò. Ẹgbẹ́ Espoir tó yan arákùnrin yìí ṣẹ́nu Sẹ́sínú Ẹ̀mẹ́ gẹ́gẹ́ bí alága wọn. Lára àwọn tí ó jẹ́ wọn níhò ẹgbẹ́ Espoir ńlá ti rí 312 ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tí ẹnìkan ṣó ti dìbò takò wọ́n wípé òun kò fẹ́ kí ẹgbẹ́ ọ̀hún kó gorí àga ìṣàkóso. 312 ènìyàn ló sì sọ wípé àwọn gbà. Àwọn àjọ elétò ọ̀hún, lẹ́yìn tí wọ́n parí iṣẹ́ wọn, wọ́n gba àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tuntun torúkọ wọn jáde ọ̀hún lámọ̀ràn wípé kí wọ́n gbìyànjú láti so okùn tuntun wọn mọ́ okùn tí ó jẹ́ okùn ayé àtijọ́ kí iṣẹ́ náà bá lè rọ̀ wọ́n lọ́rùn. Níbi tí àwọn àjọ wọ̀nyí ti fi ìdí àwọn ẹgbẹ́ Espoir kalẹ̀ láti máa darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP látàkókò náà lọ, lẹ́yìn tí àwọn tó ń darí ètò ìdìbò ọ̀hún káyà àwọn tí orúkọ wọn tó jáde fétò ìdìbò náà. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, wá gbọ̀rọ̀ sọ láti sọ ohun tó wà ní odò òkun wọn fún ẹgbẹ́ tuntun ọ̀hún tó ṣẹ̀ṣẹ̀ gorí àga ìṣàkóso.
Òun yóò dúró tì olífọ̀lí òun yóò mọ ìlú ń fẹ́ gẹ́gẹ́ pé aṣojú ọmọ ìlú òun là gbọ́dọ̀ bá a fẹ́. Ibẹ̀ lọ dúró sí, ibẹ̀ náà la kà sí tọwọ́. Ọlọ́run sì máa fún mi ṣe, nítorí Ọlọ́run kò padà lẹ́yìn àwọn etí ẹ̀. Òun ló ṣe ló fi já sí ibi eré lónìí. Mo kí àwọn olóyè òní, mo kí wọn fọ̀ ní kí wọn kú oríire. Wọn ní àyà pẹ́nẹ̀ èyí di sísá. Ọlọ́run sì fún ṣe. Ọlọ́run yóò wọ̀ ní ìfúwa títí yàfù ṣe débi kò ní padà lẹ́yìn wa. Àwọn ọmọ ìlú náà pàápàá ẹ̀gbọ́n wẹ̀yìn ni wọ́n sì mọ èrè wa lápá Ọlọ́run. Ìdí sí mọ̀lẹ́kùn lẹ́nu dáyé àti àwọn ètò wà níbẹ̀ tẹ́lẹ̀ àti ẹ̀yin tuntun yóò dé lónìí, ẹ gbọ́dọ̀ gbé gbèsè láti jẹ́ fún àjọṣepọ̀ kó wà fún kọ́lé ìfúnṣe àṣeyọrí.
Imam Central tìlú Ìpòbẹ́, Alhaji Ismail Abdulgani Taiwo, gba ẹ̀rọ gbohùngbohùn láti ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ pé kí ẹgbẹ́ ọ̀hún kó ṣe àṣeyọrí, òun ní ìdùnnú àti ayọ̀ ọmọ ìlú Ìpòbẹ́. Níparí ohun gbogbo, aláǹfààní láti bá arákùnrin Ẹ̀mẹ́ Ìsẹ́sínú Ìyẹ́sẹ́nu ti ṣe alága tuntun tí wọ́n dìbò yàn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP, gbólóhùn tí wọ́n fi léde rèé lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Àti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nẹ́ẹ̀, parce que ẹ̀yin náà màkàlí ń tán fún ká dépò náà ni àti ń darí équipe náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, láti oṣù 2. Wọn lọ kàlí oṣù 2 náà, ó ti fún alẹ́ experience wọn yà gbọ́dọ̀ continuer láti ṣe pẹ̀lú ìyá kò gbọ́dọ̀ ṣe mẹ́ fún dání lójú ká ní ìyá rẹ̀ yàtọ̀. Àwọn supporter wọn, parce que ibẹ̀ ni ọ̀rọ̀ pàtàkì náà àbáwá fún bàánà wa kó lọ síwájú. A kò lè máa dúró de ìjọba, parce que programme tiwa ní ká ní owó ìjọba, owó ìjọba sàlẹ̀ tẹ́pọ̀ lọ́fẹ̀ẹ́ san owó ìjọba kò fẹ́ ṣe kíhun gbogbo yòókù. Àwọn náà pàápàá àgbẹ̀dọ̀ pọ̀ kọ́ sápò káfọ́ ẹ̀ dé équipe wa lọ́wọ́, parce que òun àkọ́kọ́ ti mandat wa ni ce n'est pas possible fún ká parí mandat wa fún Ìpòbẹ́ kọ́ máa ní siège sport. Àbá sì fẹ́ ní siège sport, ça veut dire que àgbẹ̀dọ̀ ná owó ìjọba náà dáadáa pour que owó náà kó permettre wa gbogbo projet yà ní fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ìpòbẹ́, gbogbo projet náà kó lè réaliser. Ẹ̀yin náà ẹ̀yí pé terrain wa wà òní àwọn wá terrain, kò sí bí ọ̀fẹ́ jókòó, òjò bá ń rọ̀, oníkà kò lè wo ballon, kàbọ̀rùn bá wà oníkà gbogbo kí náà ẹ̀ ní Àgbẹ̀dọ̀ rí solution fún ṣùgbọ́n àwọn ọmọ kò ní bí ó ń sùn, o kò ní, vraiment ce n'est pas du tout bien. Donc àgbẹ̀dọ̀ rí solution fún gbogbo kìnìún yẹn. Donc iṣẹ́ wà lè iṣẹ́ pípọ̀ yà fẹ́ ṣe ó ní kẹsàn-án kìsì gé àwádé. Donc gbogbo ìlú lọ́gbọ́dọ̀ ràn wá lọ fún pé òun yà ń gbọ́ fún kó lè dọ́gba.
Àyàbẹ̀lẹ̀ òbíarí ní ọ̀gbẹ́ni Sẹ́sínú fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ kẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP kó lè bá tún mókè ju ti àtẹ̀yìnwá lọ. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.